Hey, hello everyone. Welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to subscribe, to like, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ẹ wá o, mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o. Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o. Wọ́n gbá tablet mi, can't go live. I don't know, so I have to switch device. What about the what the hack tablet mi? Ní àkọ́ní message yẹn kan sọ pé kí ló ṣe, mo ti fix technical kinní kan. Anyway, I think we are back live now. Am I live? Can you guys see me? Ṣé lè rí mi ṣá? Ṣé rí mi ṣá? Ṣé rí mi ṣá?
Mo bàbá ti tẹ̀lé wá ó ti pín wọ́n.
Oríṣiríṣi igi níbẹ̀ lóko, ká tó fi kí ọmọ gbẹ̀sẹ̀ jù. Oríṣi ọkùnrin níbẹ̀ níta, mo ti rí kúkúrú, mo ti rí gíga, àmọ́ lẹ́kọ̀ọ́ ìjọba lóde.
Ṣebí èèyàn ló gbá mi o. Ṣebí
Mo ní ká láti wọlé.
Tí n bá ti rí ẹ, ọkàn mi á kún kẹ́kẹ́.
Ìfẹ́ ayé mi.
Àtayọ̀ má sì máa bóníkẹ́. Ìfẹ́ ayé mi tó mọ tọ́jú mọ̀gẹ́. Ó fi fẹ́ kẹ́mi, èmi náà ní ṣàìkẹ́. Tí n bá ti rí ẹ, ọkàn mi á kún kẹ́kẹ́. Fúdùnú àtayọ̀ má sì máa bóníkẹ́.
Kì í ṣe pé fún ọ̀rẹ́ rí nígbó, ọ̀kì ló rẹwà jù láàrin ẹyẹ.
Ní
Kì í ṣe pé òwòrò ìdán yóò.
Èwo ló dé?
Èèyàn ló pa.
Mélòó ló ń play? Ok, ẹ̀kọ́ náà ló ṣe ń play.
Mo bàbá ti tẹ̀lé wá ó ti pín wọ́n.
Oríṣiríṣi igi níbẹ̀ lóko, ká tó fi kí ọmọ gbẹ̀sẹ̀ jù. Oríṣi ọkùnrin níbẹ̀ níta, mo ti rí kúkúrú, mo ti rí gíga. Àmọ́ lẹ́kọ̀ọ́ ìjọba lóde.
Ok, anyway, akọni kan play orin ìfẹ́ fún ìfẹ́ ayé mi. Title is Ìfẹ́ Ayé Mi on Àlùjọ FM. Ẹ bá fẹ́ lọ wò, ẹ lọ wò ń bẹ̀ lórí TikTok àbórí Facebook page Àlùjọ, ó wà ń bẹ̀. Ìfẹ́ Ayé Mi ni title orin yẹn. Ìfẹ́ Ayé Mi. Now, ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ kó tó di pé I don't know what happened, but it's okay. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan, welcome on board again. Thank you for joining me. Hey, how are you? Thank you for joining me. Àyìn ará Nàìjíríà náà ti ẹ ti join ní, that's fine. Now, ibi tí mo sọ̀rọ̀ délẹ̀ kan tèmi rántí tí mo sọ̀rọ̀ before kí network kó tó ṣètò ohun, I don't know whatever happened. Ká má, excuse me, ká máa, Yorùbá sọ pé à ń fi ẹ̀jẹ̀ sínú, à ń tutọ́ funfun síta. Ó wrong. Ká máa persuade ara wa pé èèyàn funfun ni wá, a dẹ̀ mọ̀ pé dúdú ni wá. Ó wrong. Nobody to perfect. Good morning, why? How are you? Nobody is perfect. Nobody. Èmi tí mo sọ, I will never claim that I'm perfect. In every aspect of my life, I am not perfect. But I do my best. I do the best. And I don't know it all. Now, Ṣé rí ọ̀rọ̀ tí gbogbo wa gbé sórí kò tó kan tó yẹ kí a gbé sórí. Ọ̀rọ̀ tí a fẹ́ máa make like ó dọ̀tí kò dọ̀tí, ó rí báyìí kò rí báyìí, kò yẹ kó tó bẹ́ẹ̀ rárá. Níwọ̀n ìgbà tó bá yẹ pé àwọn tó wà involved àbọ̀wọ̀n tó ń ṣe nǹkan tí wọ́n ń ṣe, they are proud of what they are doing. Kí ni tiwa ń bẹ̀? Kí ni tiwa? Ṣé èmi náà ń fokó ẹ̀ àbí ṣe doggy ni? Ṣé àbẹ́yìn náà fìdí náà fi ń gbá doggy? Kò tó yẹ rárá, kò yẹ kó lè tó yẹ rárá. Once you are proud of what you are doing. Ṣé wọ́n bú mi pé truck driver? At least truck mo níṣẹ́ lọ́wọ́, everybody mọ̀ pé truck driver ni mí, right? Sójú tì mí, nǹkan tí mò ń ṣe pẹ̀lú owó tí mò ń rí pẹ̀lú truck tí mò ń drive yìí, doctor yìí tó ṣe doctor nínú yín, tó ṣe lọ́ọ̀yà nínú yín ò lè ṣe. Ọlọ́run fún láyé ẹ̀, kò lè ṣe pé kò lè ṣe, Ọlọ́run kò fún láyé ẹ̀ kó lè ṣe ni. Iṣẹ́ awakọ̀ tí mò ń wà yìí o, nǹkan tí mò ń ṣe látara bẹ̀ nínú ayé mi, àbí nǹkan tó ń ṣe nínú ayé mi, ìwọ tó ń ṣe truck driver, Ọlọ́run ò fún ẹ ní ààyè ẹ̀. Point mi ni pé nǹkan tí mò ń ṣe, I am proud of it. Nǹkan tó bá ti ń ṣe tó hàn pé o wà proud of it, ibi tí wàhálà ti wà nìyẹn, ibi tí wàhálà ti gbé wà fún Dorcas nìyẹn. Now Dorcas, I mention your name and of course you know I won't, because I don't put things under the tongue. Ó lè kó dàn pé mi ò ní issue pẹ̀lú ẹ̀, mo ní wàhálà. I just have to address things in order. Just ṣe ń wá. And I will say to you, ẹ̀yin ọmọ Odó that talk things without thinking or not thinking deeply. Kí ni Dorcas ṣe? Dorcas ṣe o, ó ṣe kọ́ fún mi o. Ṣé Dorcas sọ̀rọ̀? Dorcas ò sọ̀rọ̀ mi. Ṣé Dorcas ṣe? Dorcas ò ṣe mi. Why tọmọdé lákọ̀ Dorcas ló máa yẹ? Ọ̀gá ni Dorcas láyé ẹ̀. Tọ́gà bá wá ń ṣe kan tí ò dáa, tẹ̀yìn ọmọọṣẹ́ ò lè bá ọ̀gá yín sọ̀rọ̀. Ọ̀gá tí ọ̀gá làwa náà láyé ara wa ń bí báyìí. Then à á lè bá ọ̀gá yín sọ̀rọ̀ pé ọ̀gá Odó, nǹkan tó ń ṣe ò dáa. À ń ṣe ìyá àti bàbá ẹ̀ ló ń ṣe lọ́yà. Ọmọlàjà Ọláníyàwó yìí. Tọ́ka yẹn bá ṣe kan tí ò dáa, tẹ́yìn ọmọọṣẹ́ tẹ́rù ń bà yín, tẹ́ ẹ̀ lè bá sọ. Àwa tá a jọ ọ̀gá náà ń bí báyìí, àwa lè bọ́ ọ̀gá sọ̀rọ̀, ọ̀gá tí ń sọ̀rọ̀ tó nípa òsì lábẹ́ àjẹ́ ìṣerú ẹ̀, kò dẹ̀ fún wa lówó, àtọ̀rọ̀ owó lọ́wọ́ ẹ̀, àjẹ́ lábẹ́. Now, ọ̀rọ̀ Sisi Alágbo and many other things tí mo rí tó ń ṣe lórí social media, I saw a lot of show tí ẹ̀ ń ṣe. Mi nǹkan comment, mo kàn máa ń wò mí, most especially àwọn tó máa ń kọ́ tì máa ń wò show yìí mi, máa rí pé orí burúkú òṣì lè ṣe. Mi kàn pé man, fuck, kí ni bẹ́ẹ̀ máa ṣe lórí fraka yìí? Òṣì lélẹ́yìí mẹ́, òṣì lè ń ṣe. Now, ọ̀rọ̀ Sisi Alágbo tí ọ̀gá yín sọ, ẹ jẹ́ ká gbé yẹ̀ wò. Inú ẹ̀rọ tẹ bá ní ọpọlọ ní o, tẹ bá ní ọpọlọ, tí ẹ bá ní ọpọlọ, ṣó kàn? Ṣé ó kàn án? Ẹ̀yin ẹ̀kọ́ burú ṣá, ẹ ṣàkọ̀ burú.
I'm happy wípé ìyá Esabod sọ̀rọ̀ tí wọ́n sọ lálẹ́ yìí. Èmi ò ní láti pe Dorcas ní any name. I won't call her any name. I think ó ti ní enough name tọ́yàn ti ń pè already. But ìyá Esabod pẹ̀lú àwọn orúkọ. Ẹ̀nà orúkọ yẹn kò yẹ pé ìyá Esabod ò mọ̀. Wọ́n kàn máa àgbàlagbà náà máa sọ pé àgbà tí ó bá bínú lọ́mọ máa ń pọ̀. Àgbàlagbà náà ló máa ń gbà wọ̀ sí sára. Wọ́n ń bully Esabod àbí wọ́n blog Esabod, I don't think kò jẹ́ problem fún un. Tí bá wo show tí ìyá yẹn ṣe ní ọ̀sán àbí ìrọ̀lẹ́ yìí, kò ṣe tó pé wọ́n ń bully ìyá yẹn. Not because wọ́n bully ìyá yẹn. But ìyá yẹn ó feel ìnira. Don't get me wrong. Esabod náà máa ń níyàn lára. Tí ká bully, ká parọ́ mọ́yàn, ká ṣe àràbù fún yàn, ìnira ni. Esabod náà máa ń ṣe fún yàn. Ṣùgbọ́n ó yàtọ̀ sí pé ẹni tí èèyàn bá wá nífẹ̀ẹ́ àbí ẹni tó bá wá kéré síyàn lọ́jọ́ orí tó wá fà mọ́ra. Bí ìfẹ́, òun bá fi ìfẹ́ kékeré, òun fìfẹ́ ìfẹ́ harmless òfin bá ń lò, àbí ìfẹ́ òdodo òfin bá ń lò. Olùtọ̀hún wá ń jẹ lẹ́sẹ̀ àbí ó ń wọ́nà àti gbé ẹ ṣubú àbí gbàjẹ́ lẹ́nu ẹ̀. Ìnira yẹn, level ìnira yẹn ó tún yàtọ̀ sí normal ìnira. Level ìnira yẹn, irú ìnira bẹ́ẹ̀ ó tún ju normal ìpéyàn níyàn lára àbí èèyàn ṣàràbù fún yàn. And that is what I say torí mi wo show Esabod. Mo lè má wò láti bẹ̀rẹ̀, bọ́dà mi pa lọ́wọ́. Welcome, hey, class captain, welcome back. Level tí Dorcas gbé fún ìyá yẹn ni. Nígbà tí ìyá yẹn sọ̀rọ̀ nípa máa tí wọ́n bá ìbílẹ̀ tí wọ́n bá polówó lẹ̀. Ah, mo fẹ́ ìgbà wo lélẹ̀ ọ̀dọ́ yẹn pé mi ò bá yín wo fúráká yẹn lọ títí. Ìgbà wo lélẹ̀ tún ṣẹlẹ̀? But ìgbà tí Dorcas wá bọ́ síta tó wá sọ̀rọ̀ lẹ́yìn màmá tó ní pé ìyàwó ìbílẹ̀ fans òun ni, ọ̀rẹ́ òun ni, èèyàn òun ni, òun ti mọ̀ ti pé, ah, irọ́, irọ́, no, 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 this cannot be true. This cannot be true. In fact, Esabod sọ̀rọ̀ kan tẹ́ bá pay attention sí. Ó níyàwó ìbílẹ̀ fúnra rẹ̀ gan, ó ní òun ò bá sọ̀rọ̀ rí, òun ò ní nọ́mbà ẹ̀. Òun ò bá sọ̀rọ̀ rí, òun ò ní nọ́mbà ẹ̀. Dorcas wá sọ pé òun mú customer òun ní wọ́n bá òun rọjà.
Ó ti follow òun Odo Nation ni. And again, màmá dẹ̀ claim wípé ìbílẹ̀ yìí lòun pè tó fi jẹ́ ẹni tí wọ́n wá fi rìn láti wá yọ ẹ́ kúrò ní Kùjé. Ṣé mo ṣí sọ wọn eléyìí ni mo kàn fẹ́ mo repeat àwọn show because mi fẹ́ play show wọn yẹn, but àwọn ọ̀rọ̀ tí mo ṣe fẹ́ sọ máa sọ yẹn later, but mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ eléyìí síta kẹ́kọ̀ọ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ kí tó wá sọ ibi tèmi fẹ́ sọ̀rọ̀ sí lálẹ́ yìí, máa lọ síbẹ̀. Òkè ìyá yìí sọ pé òun lòún rìnrìn tó ń fi gbà ẹ́ lẹ̀ ní Kùjé. From Dorcas mouth, Dorcas sọ pé kí ni wọ́n tẹ̀ ń sọ lẹ́nu, kí ló ń jẹ́ prison? Ó náà òun lọ sí prison, ó lóun wà lábújá, òun kàn ń dóko lọ́ńtò, òun kàn ń jayé orí òun. In fact, ṣe ní statement pé mo kàn ń dóko lọ, mo kàn ń dóko lọ yẹn, mi mójú tẹ̀yìn ọmọ odó tí màá kọ́kọ́ wake up from that misleading statement. Mo ń dóko lọ, mo kàn ń dóko, mi ti dóko lọ tèmi. Ah, olùjọ Valentine mo ti yọ àti ṣe Valentine lọ. Ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà sọ pé wọ́n fi ń mislead yín, wọ́n fi ń kó báyìí lórí social media yìí. And if you don't careful, don't think because of what you are listening to or the people that call themselves a motivational speaker or whatever spoken speaker tí wọ́n call ara wọn, whatever they are saying to you on social media, don't think it's what is actually happening in their life, in their home. Kó máa lọ ti torí tiẹ̀ náà kí wọ́n náà máa lọ rí àti tí boyfriend ẹ̀ àbí ọkọ ẹ̀ àbí fiancé ẹ̀ àbí ìyàwó ẹ̀ àbí girlfriend ẹ̀. You gotta be careful, because this is the only problem I have with them on this social media. Problem they mean lórí social media yìí, because I knew that what these people are saying, it is not true at all. Kò ṣẹlẹ̀, it's a dream. It's a dream tí wọ́n wish, and it does not happen, and it will never going to happen to them. And they say this word to you, the listener, the followers, the fans. And you, majority of you sometimes might feel less of yourself. Your way of thinking start, you start asking yourself a question. Why this woman that òun kò òun dóko lọ tòun ni, àwọn kò dóko tòun, òun ti sùn lọ, òun ti fóònù mi kàn dún, fóònù mi kàn àgbogbo fóònù mi, fóònù ti lànà kan pé òun. There's no such a thing. Òun dóko lọ l'Àbújá, ẹjọ́ ta ló ń do l'Àbújá? Ṣọlọ́pàá ni? Ẹni tó bá ń dóko l'Àbújá, kò sí nǹkan tó fẹ́ sọ̀pẹ̀ pé kó má padà sí Àbújá o. Okó Àbújá level grade okó Àbújá yàtọ̀ sí level okó Èkó. Ẹbí lọ́wọ́ tó ń gbé Nàìjíríà, wọ́n tó máa ń gbóbù ẹ̀ ṣeré ní Àbújá, level ẹ̀ tó yàtọ̀ sọ́wọ́n tó ń dó ní Èkó. So kò sí excuse láti sọ pé o lè return sí Àbújá, because that means you have a big connection l'Àbújá nìyẹn tó ń do ẹ̀. According to the story, 21 days in that Abuja Kuje, tóun dẹ̀ ń claim wípé okó lòun ń dó. Báwo ni ṣe yìí ṣó wà? 21 good days according to bọ́n ṣe calculate ẹ̀, Ló lò ní Kùjẹ́. There was no rescue. Àwọn influencer, àwọn mummy, daddy ẹ̀, there was nobody there. Orin tí Àlùjọ kọ, Àlùjọ sọ pé Àbújá tóun lọ, tóun para, ó ní òun, ó ní nǹkan tó jó òun rí tí òun wá sọ ní online. If you were not in the prison, bí hotel kan ló fi ẹ́ sí àbí room kan, palace, presidential palace kan ló fi ẹ́ sí. Why tójú Àlùjọ fi rí many things l'Abuja? Now, yẹ ká fìyẹn sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀. Let's now go back to other things that I want you, Odo Nation, can focus on. Rather than focus on me, Kọ́láwọlé DKY. Because idiot kan ló ń sọ̀rọ̀, wọn ló ṣe ṣòfò mi kan pé idiot ń jáde. There's no mi mọ nǹkan tó ń ṣe ṣòfò mi fún mi mọ nǹkan tí mo ṣe. I'm just like anybody on this social media that I go to every pages, every platform listening, because mo la fọ́ka ẹ̀ tí o bá wà lórí platform mi bá lọ sọ pé mi wà ń bẹ̀, mo ń comment àbí mo ń ṣeré. Tí wọ́n ní pé ká lòjò kó pin account number sílẹ̀ fẹ́ fún lówó, ṣe owó mi ń fẹ́ fún, owó trucking mi ń fẹ́ fún, kò ṣàṣọ mi wá tọrọ owó lọ́wọ́ yín àbí mo gbé bá. If I ask somebody to pin their account number, mo lè fẹ́ fún wọn lówó, it's my money. That's your problem. But you know, people like you mi lè máa exchange word pẹ̀lú yín because nígbà tá a bá ti rí àwọn tó jẹ́ àgbàlagbà tó yẹ pé they are under the fruit of ọmọ inú wọn àbábúrò wọn tó lè gbà bíi méjì, mẹ́ta, mẹ́rin tí wọ́n ń ṣe ẹrú fún àbúrò wọn. How do you expect someone like me to exchange word with you? IQ ẹ̀ kéré gan ni. No level yẹn yàtọ̀ síra wọn. Kò ń ṣe làwùlàwù tá a bá ń pariwo, àbá ń gbé make up sójú, àbá ń pariwo, kò ń ṣe ṣàṣàṣàṣàṣà. We don't need that crowd. We don't need that noise. So you're nobody. You know yourself, wọ́n ṣe you're nobody. So, ja, you should, tó bá pọ̀ onílàákàyè as àgbàlagbà, you should be ashamed at your age. O lè sọ pé òun gbé nílùú Amẹ́ríkà bí Canada ló ń gbé, bí Indiana ló ń gbé. At your age, nígbà tó ọmọ tó lè gbà láàbúrò méjì mẹ́ta tó bá ń darí ẹ̀ sọ́tún, tó ń darí ẹ̀ sósì, tó ń parọ́ fún ẹ̀, tó ń tàn yín, then you are not somebody tí mo fẹ́ máa bá sọ̀rọ̀. At your age. Àlùjọ sọ fún ẹ pé ojú yín, ṣojú ń dùn yín ni, ṣé tí ń dùn yín, ṣé ẹ rí ni, ṣé ẹ gbọ́ ni? And you are one of those people out there that don't believe such things happen. Nǹkan tó bá wù kó ṣẹlẹ̀ láàrin Àlùjọ àti Dorcas, obviously kò kàn wá lóòótọ́. But ibi tó gbé kò wá ni pé kó wá máa parọ́ pé kò ṣẹlẹ̀. Ìyẹn ni problem. Tó bá wá admit pé ó ṣẹlẹ̀, tó lè confirm pé ó wá ṣẹlẹ̀, àwa tó wá sọ nǹkan tó wà lẹ́yìn ẹ̀, àtúnṣọ yẹn fún ẹ. But kò ṣe now. I'm not on live on TikTok. Ẹ fẹ́ jẹ́ mi lórí orí Facebook mo wà. Ṣé mo ní TikTok náà? Ṣé mo wà lọ sórí TikTok ọ̀dọ̀? Ṣé ó dàbí ẹ̀kọ́ bó ṣe live lórí TikTok? Ṣé ẹ fẹ́ kí wọ́n ti ẹ fẹ́ gbé mi padà sínú fúráká yìí? Èmi ò ṣe fúráká o. Ń ṣe fúráká o. TikTok kẹ̀. Ẹ máa ṣe panel. Hold on. Ẹ àbúrò mi rè. Wàhálà àbúrò mi pọ̀ jù. TikTok. Báwo lẹ ṣe ń lọ live lórí TikTok? Ẹ fẹ́ wo ṣé ká lọ sórí TikTok náà ni? Kọ́lá àwọn náà gbé kámẹ́rà.
Ṣáná sí TikTok ìwọ ń dà mo lẹ́ni ṣe o glasses mi dà. How do you do TikTok live? I think it's more like allow asset. Okay. Let's say it's one on one. I'm coming right now. Give me one second. Allow using this app. Allow. Okay. Okay. I think I might get it. Sorry. No. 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 Ah, TikTok. Èmi lè máa behave, èmi máa ṣáná sí sìgá nísìnyí. Because I remember mo join èèyàn kan lórí TikTok live one of these days. I went on TikTok. Mo lọ mo ń fa sìgá. Bí TikTok ṣe gbá mi dànù ni pé wá o lè ṣe bẹ́ẹ̀, o lè fa sìgá lórí live chat o, I mean live whatever TikTok. Ẹ̀yin bíbí yóò gbádùn o. Allow asset. Okay. Mi ò mọ ṣe ń ṣe TikTok o. Ẹ má bínú, just give me one second. Ọmọ burúkú wà ní TikTok, èmi ò ń ṣe mi fídíò mi lè kọ́ mo kó tó ní TikTok. Ọmọ burúkú wà lórí TikTok. Ọlọ́run ṣàánú ìta lórí TikTok. Ṣé mo lè lọ sórí live ṣá? Ìfọ́dà mo mà ti ní follower gan lórí TikTok. Ẹ hold on, kí ni mò ń wò mí báyìí? 700 àbí kí ni mò ń wò yìí? Èyí lè gbà lẹ́wọ̀n yẹn follow mi. Èé o. Èé o. Okay, 500 follower. Oh. Èmi náà ti ní follower lórí TikTok o. Ah, ó pọ̀, ó pọ̀. Ẹ̀yin wo lẹ̀ ń follow mi? Ah. DKY blog. The TikTok name is DKY blog. The TikTok name is. Èmi ọmọ yẹn lọ ẹ̀wẹ̀ fún mi lọ. Ẹ̀wẹ̀ má distract me. Allow limited, allow all. Èmi ọmọ nǹkan tó ń allow ń bíbá yìí o, ẹ fi mí sílẹ̀ jáde. Èmi ọmọ yẹn lọ sí live ń bíbá yìí o. God damn it. 44 seconds ago. Ah, ṣé mo tún lọ upload sórí báwo yẹn ṣe yẹn? Ah, tèmi bá mi kámẹ́rà. Sorry, èmi ọmọ yẹn bẹ́ẹ̀ mi ò tẹ̀tí ní live o. I think you have to have a certain number before you can go live on TikTok. If I'm not mistaken, I don't know. No, I just don't bother myself doing this. Ṣé ti distract me by? Hey guys, leave me alone. Ẹ má bínú ẹ ra TikTok o. Rosemary, I think some people just love that TikTok. I don't know. To be honest with you, I don't know how to do it. I gotta be honest, I don't know how to use TikTok. I'm not a fan. No, I'm not a fan. Camera, okay. Flip story. Take your upload story. Kò fún mi ní option of doing live video. Okay, so take your, I guess I don't have enough followers. Ẹ máa kí n lọ lóde kó tó yẹ kí n lóde sórí TikTok nítorí Ọlọ́run from my gallery. So let's move away from here. I don't know how to use TikTok. I'm not being sorry, guys. Maybe next time I will work on it. Now, okay, I don't go on TikTok. Okay, if you don't have 1,000 followers, you can. Okay, I mo ti ṣe lẹ́ẹ̀kan rí, but I don't know. I think I used the same DKY or bí orúkọ mi jẹ́ mo lò. But now, mo sọ̀rọ̀ àwọn tó ń ṣe follow tí gẹ̀yìn parọ́ fún yín. Ẹ dẹ̀ ṣe ń enable ẹ̀. Many ẹ̀yin tẹ́ ń support ẹ̀, tẹ́ ẹ̀ bá lè bí lọ́mọ, ẹ gbà ládùúgbò. Kò ṣe kan, kò ṣe méjì, kò ṣe mẹ́ta, kò ṣe mẹ́rin tẹ́ bá fi gbà láburú. Tó bá wà òkè pẹ̀lẹ́ yín pé ẹ lè bá sọ òdodo ọ̀rọ̀. Then ó wà òkè pé àná káà náà call it out. Once tó bá ti lè sọ pé òun náà lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́rọ̀.
Kò dẹ̀ ṣe pé ṣe ló ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ yẹn, ń sọ lásán pé òun kàn sọ, ó ń sọ tó fi ń pa owó. Ó ń sọ̀rọ̀ ọlọ́rọ̀, ó tún fi ń pa owó. Intention is not even pé kò fẹ́ sọ̀rọ̀, address situation, but intention is kó sọ and make money out of it. Tí oògùn bá mú ẹ̀yìn, tí oògùn ẹ̀ bá mú ẹ̀yìn, kò lè mú everybody. Ìyẹn ni ìyá Esabod ṣe sọ pé kí ló gbójúlé. Of course, àwọn ò lè question kan tó gbójúlé. Everybody wa náà ló ní nǹkan tá gbójúlé. Màmá yẹn complain wípé àwọn rìn one way or the other, introduce lawyer to rescue her out. And you never give that woman a credit, appreciating her. But the turnaround was for you to come around. Kó tó máa fi la lójú pé àṣẹ ò tẹ̀ mọ́ èèyàn báyìí, fans ẹni wọn. This type of attitude is not that kò ṣe ní ló ṣe bẹ̀rẹ̀ o. Kò ń ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe, kò kọ̀ tí kàn yín ni. What is going on in Nigeria right now? Kò ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nu ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ló ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Ẹ̀yin tí Nàìjíríà bá happen sí lẹ̀ṣẹ̀ máa ń pariwo síta pé nǹkan báyìí ṣe mí Nàìjíríà o, wọ́n ṣe báyìí o, Tinubu o, APC o. Torí pé ó ti ṣẹlẹ̀ sí yín ni. Tí ó bá ti ṣẹlẹ̀ sí yín, ẹ lè mọ̀. Ìyẹn omi púpọ̀ ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. Màmá Esabod tó sọ̀rọ̀ síta lénìí, ó mú orí èèyàn tọmọdé yìí jẹ, but yet màmá náà gbé wọ́n kàn sẹ́yìn, àwọn ò fẹ́ kó jábọ́. Màmá ò gbé Dorcas sẹ́yìn pé kó má jábọ́ o. Let's be honest with ourselves. Màmá gbé Dorcas sẹ́yìn torí bully tó ń gbà ni. Tí Dorcas bá máa jábọ́, kó jábọ́. But màmá ń wò pé wà ọmọdé yìí ó kéré. Àwọn tí wọ́n lè ń da bójú, ọkùnrin ni wọ́n, wọ́n lè ń ṣọkùnrin kan, wọ́n pọ̀ tó ń dáàbò. Màmá ṣe gbé sẹ́yìn. Ìwọ ajá tó bọ́ síta lẹ́ni tó wá ń sọ̀rọ̀. Lórí kan tó wá gbọ́ tó ló fetí gbọ́ kan tí màmá sọ lẹ́nìí, tó ló sọ pé òpin màmá lọ bẹ́ màmá. Màmá ò dẹ̀ lóhùn. Orú yín gan two face tó yẹ kí màmá gan lé yín sẹ́yìn. Orú ẹ̀yìn ọ̀bẹ yẹn two face ni yín. Tí ló yẹ kí màmá yẹn lé ẹ kó pa fóònù kó block orú ẹ̀yìn bẹ́ẹ̀, two face ni yín. Nígbà tó fetí ẹ gbọ́ kan tí wọ́n sọ pé ó ṣe, tó bá ṣorú ẹ̀ fún wọ, ṣé wàá súnmọ́ olútọ̀hún àbí wàá jìnnà sólútọ̀hún ni? Ṣáà mọ̀ pé ọmọdé yìí kò ṣe àkọ́kọ́ ẹ̀ lélẹ̀, history ẹ̀ pọ̀ ńlẹ̀ tó yẹ bọ́tà mọ̀ tí tó ń ṣe lè jàgbá ni. Like everything has to belong to her. Everything has to involve around her. Everything just have to be for her. A competition with the people that are older than you. Èyí tó bá lè bí ẹ nínú wọn, á gbẹ lábúrò kẹta sí kẹrin.
Sí karùn-ún pàápàá. Just because you want ṣe boss lady doesn't mean or licking ass or kissing ass. Kò mí pé everybody ló máa ṣe bẹ́ẹ̀ ṣe. Now, ìwọ àgbàyà yìí, orí social media yìí ló wà ní ọjọ́ kìíní àná nígbà tí the same ẹni tí wọ́n ń pè ní boss lady yìí tó bọ́ síta tó wá parọ́ mọ́ ẹni ẹlẹ́ni tó fẹ́ dalé ẹ̀rù, Princess Mopélọ́lá, tó purọ́ mọ́ pé ó fẹ́ bá Àlùjọ sùn. Orí social media yìí ló wà o. Today, how do you feel? Àwọn nǹkan tí wọ́n ti ń fetí ara ẹ gbọ́ nísìnyí, how do you feel? Ṣe rí Mama Esabod? Mama Esabod mọ òdodo ọ̀rọ̀. We will always keep it honest like we always do. No matter how we say it, we will keep it honest. Either I feel for Iya Esabod or I don't feel for her. Òun náà máa regret many many things tí wọ́n ti torí ara wọn bọ̀, tí wọ́n ti tẹnu ara wọn bọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ bí tí àyè máa ti ń ṣe mistake tó ti máa ń jẹ̀bi tó yẹ kó jẹ nìyẹn. Torí nígbà tí àgbàlagbà bá rí òdodo ọ̀rọ̀, tágbàlagbà ò bá sọ, irú àgbàlagbà bẹ́ẹ̀ máa ń dẹni yẹ̀yẹ́ ńgbà míì ni. Àgbàlagbà tó bá rí òdodo ọ̀rọ̀ tó kọ̀ tí ò sọ òdodo ọ̀rọ̀, irú àwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn máa ń padà ń tẹ́ níbi tí ó yẹ kó ti gbé tẹ́ ni. Àwọn ò ní rí òdodo ọ̀rọ̀ ká má sọ. Torí tá a bá sọ bóyá ká ṣe sọ, àwọn kan máa padà wá sọ bóyá kó ṣe sọ. Kí la máa sọ pé àwa ń ṣe ń gbà yẹn táwọn ò ṣe sọ bóyá ká ṣe sọ ń gbà yẹn. Nígbà tó rọ̀ Àlùjọ Mopélọ́lá àti Dorcas ṣẹlẹ̀, màmá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Màmá Esabod rí everything, wọ́n rí tán. Àgbàlagbà ni wọ́n, wọ́n dẹ̀ ṣàgbàlagbà lásán. Àgbàlagbà tó mọ̀, tó rí ìta ni, tó mọ̀ ta, tó gbédè, tó médè. Nígbà tí wọ́n ju fídíò sí màmá, tálùjọ gbé di Dorcas tó gbé sọ́wọ́ tó ń lẹ̀dí mọ́ nídìí látẹ̀yìnwá. Màmá Esabod ló send the video yẹn tí ń gbà yẹn. Níwọ̀ Dorcas tó yẹ pé wọ́n sì ń bẹ́ ẹ clean, wọ́n sì ń bẹ́ ẹ ń palẹ̀ ọ̀rọ̀ Ṣọlá ò ń ṣe Ṣọlá. Wọ́n sì ń ó ń pé ọdún kan February nìyẹn ṣẹlẹ̀ tí wọ́n àtàlùjọ náà tún ṣẹlẹ̀ February or March ní fídíò yẹn ṣẹlẹ̀ ńgbà yẹn. Mo kàn wo, mo wo gbà yẹn, mo kàn wo pa this is Ṣọlá, Ṣọlá only just around February, and this one again March again the following year. Just less than just under a year. We are wrapping up with Shola.
Trying to close that chapter. Ìgbà yẹn ló yẹ kí màmá ti pe ọmọdé yìí pé wá, ikọ̀ báyọ̀ da ntìjú ni. And the father pò dẹ̀ ń claim pé òun ọkọ̀ ń lé. Or according to you, ìwà tí ọkọ ẹ ẹ̀ṣẹ̀ parí ìjà yín. Kó tún wá rí ẹ, kó tún wá rí ẹ pẹ̀lú ọkùnrin mi tó fọ́ gbé bàkásì ẹ tó gbámú tó lẹ̀dí mọ́ látẹ̀yìn. Ìgbà yẹn ló yẹ kí màmá ti pè é pé wá, tẹ́ bá tẹ máa ṣe, ẹ ṣe ń kọ́ ọ̀rọ̀, ẹ má ṣe títà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn tó sọ̀rọ̀ lórí ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn tá a mọ̀ pé nǹkan tí ń ṣẹlẹ̀, nǹkan tí ń ṣẹlẹ̀. Wọ́n lọ, wọ́n dé. Ní ọ̀rọ̀ Mopélọ́lá ṣẹlẹ̀. Màmá ẹ wà ń bẹ̀. Gbogbo bí Mopélọ́lá ṣe sọ̀rọ̀ through àwọn third party tó lò tó fi sọ̀rọ̀. Gbogbo evidence tí wọ́n present. Màmá ẹ wà ń bẹ̀. Ẹ rí gbogbo ẹ̀. Ṣojú náà ṣe ń pè ní mopstick. Ẹ fẹ́ ọmọ bu. Ẹ wọ́n lépè. Kò lè ṣe pé ẹ mọ òdodo ọ̀rọ̀ ń gbà yẹn náà, màmá. Ẹ mọ̀, ẹ rí tán. The narrative is there. The analysis was all clear. Màmá ẹ mọ̀. Ṣùgbọ́n tá a bá ti jẹ́yàn tó yẹ pé kò lè sọ òdodo, nígbà tó yẹ ká sọ, máa padà wá tẹ́ni ni. People can hear today pé wọ́n máa bá màmá àti Dorcas ń jà. Yes, wọ́n lè máa jà. Maybe many people looking for that ìjà. Yes, many people looking for it. Someone like us kò dín kan tó kún wọn jà wọn jà. My life move on. Our life move on over here, right? It's not the oru lifestyle tẹ́ ń live kọ́ làwa choose to live. You see, wọ́n orúkọ tí màmá pè ẹ́, Dorcas. Màmá ní olè ní ẹ́, ọ̀lẹ ní ẹ́, lọ wá iṣẹ́ kún iṣẹ́. Orúkọ yẹn heavy. Ṣé èní ni màmá ṣe mọ̀ pé olè ní ẹ́? Ṣé èní ni màmá Esabod mọ̀ pé ọ̀lẹ ni ẹ́? Ṣé èní ni màmá mọ̀ pé atọrọbárà ni ẹ́? Ṣé èní ni màmá Esabod mọ̀ pé àwọn tí ò ń pè ní godmother owó ọwọ́ wọn mọ̀? Ṣé èní ni màmá Esabod ṣe mọ̀? Wọ́n sọ sórí wọn lójoojúmọ́ náà. Àwọn blogger tó ń ṣe show lójoojúmọ́, wọ́n sọ sórí gbogbo àwọn people yìí lójoojúmọ́ náà. Ṣé màmá mọ̀? Màmá ń fọwọ́ pa mọ́ra, màmá ń fọwọ́ gbé e mọ́ra, màmá ń condone nǹkan tí kò yẹ kó máa condone. Ẹni òbí, keeping it honest with you, kò sí òbí gidi tọ́mọ ẹ̀ bá ń hùwà ìbàjẹ́ tó dẹ̀ rí pọ́mọ òun ń hùwà ìbàjẹ́ tó máa fọwọ́ máa pẹ́. Òbí gidi mo sọ o. You can never see a good parent torí pọ́mọ òun hùwà tí ò dáa, ìwà dójútì ni, kó wá máa fọwọ́ máa pẹ́.
Mo ṣòbí gidi. So àwọn ìjà kan tí ẹ̀ ń jà lórí Facebook kò make sense. The notion wípé màmá ń pọn Dorcas sẹ́yìn kò ní jábọ́, it's a wrong notion. Màmá pọ́n sẹ́yìn torí àwọn tó ń bully ẹ̀ ni. Kò ṣe pé màmá ò mọ̀ pé ìwà burú ló wù, ìwà bàjẹ́ ló wù, ìwà dọ̀tí, ìwà adójútì ni. Màmá ń ṣe gan to the extent wípé bí wọ́n ṣe ń tú àṣírí ẹ̀ síta tí màmá ń cover, the more no dig into it. And mama knew all this. There are some things that you just you call it what it is or you stay away from it. Kí dọ̀tí yẹn kó má bàa báyìí. Òun lẹ́yìn tẹ́ ń follow Dorcas lẹ́nìí àtàwọn idiot tó ń sọ̀rọ̀, tó bọ́ síta tó ń sọ̀rọ̀. How do you want me to even regard you as somebody tó wà decent, tó jóbi, tó jẹ́ tó normal, nígbà tó ti ṣe boss lady fọmọ inú ẹ̀ fábúrú ẹ̀ kẹ́ lò? Tó bá pọ̀ mọ ìyá ẹni Dorcas tó ń hùwà dọ̀tí, ìwà dójútì ni. Kò sẹ́ni tó ní pé kó wọn àlàsà lójú, kó má dúra wọn, kó má fẹ́ra wọn pọ̀, kó wọ́n máa parọ́, kó máa mú yín lọ́bọ̀, kó máa tàn yín, kó lè máa fi lá yín lójú pé ẹ̀yin mugun followers. Ẹ̀yin ìyá òun tẹ wà l'Amẹ́ríkà, tẹ wà ní Canada, tẹ wà ní ibo. Ṣé depression ló gbé yín náà ló ṣe yín náà débẹ̀ ní tẹ́ ẹ̀ mọ̀ bí tẹ́ fẹ́ kówó sí mọ́? Tí ọmọ kan wà ní London níbẹ̀ yẹn tó fowó yín jẹ̀bà, ẹ̀bà tútù, fowó yín dóko. Ṣé bẹ́ẹ̀ ṣe ponú tó nìyẹn? Ṣé àwọn kẹtẹ ti wọ́ láyé ìgbà yẹn, àwọn owó tẹ ti wọ́, àwọn fraud tẹ ti ṣe ń gbà yẹn, ibi tó kù tẹ̀ náwó àwọn owó yẹn sí nìyẹn? Ẹ̀yin tẹ pera ní ìyá ẹ̀. Ṣé ibi tẹ padà náwó àwọn owó ike tẹ ti wọ́n gbà yẹn, ṣé ibi tẹ padà ná wọn sí lélẹ̀? Ṣojú ò tì yín? Mo ka post Bùnmi Adam, update ẹ̀. Nínú update ẹ̀, apart pé ó ní òun lọ sí school àbó òun ṣe exam lọ́wọ́. Ó ní àwọn ọmọ òun sọ fún òun, Bùnmi Adam sọ nínú post ẹ̀, update tó ṣe fún Dorcas. Ó ní àwọn ọmọ òun sọ fún òun pé mummy, pé kóun stop nǹkan tóun ṣe lórí Facebook. Àwọn ọmọ ẹ̀, ìyẹn Bùnmi tó pè é ní Bùnmi Adam. Àwọn ọmọ ẹ̀ ló sọ fún pé kó kúrò lórí Facebook fracas and she step aside. Àwọn ọmọ títí ẹ̀. But ẹ̀yin ìyá burúkú yìí, ẹ̀yin dẹ̀ enable ọmọ ọlọ́mọ kó máa ṣe nǹkan tó ń ṣe for your own happiness. Ẹ̀yin ìyá yìí, ẹ̀yin support ọmọdé yìí, ọmọ ọlọ́mọ, kó máa hùwà ìdọ̀tí, ìwà dójútini, ìwà bàjẹ́. Ẹ̀yin ìyá yìí mò ń bá wí o, ẹ̀yin ìyá yẹn. Ìyá tẹ́ support yẹn àti wèrè tó ṣe show. Ah, ṣèbọn náà ti marry ni ẹ, ó yẹ kó rí ẹ pé pàtí mo marry, ṣé ìyàwó mi ni, ìyàwó mi pàtí mo marry ní ìyàwó mi ni pé kí n má sọ̀rọ̀ mọ́ ni. Pàtẹ́ Bí àwọn ọ̀gbẹ́ yìí náà ṣe lérí, bí àwọn marry yín lẹ̀ ṣe mọ bí ẹ ṣe mọ bí ẹ kí marriage ṣe rí. Ẹ ò ti marry, ṣùgbọ́n tí mo ti marry, ìyàwó mi máa ó dẹ̀ máa fokùn sí mi lọ́rùn, ó máa dè mí mọ́lẹ̀ pé Kọ́lá ò ní jáde mọ́ o, ò ní ṣe eré mọ́ o, má sọ̀rọ̀ mọ́ o, má live life mọ́ o, torí pé mo ti marry àbí. Ó rí i pé ibi tó ponú sí dé nìyẹn, ibi tó gọ̀ sí, ibi tó gbọ́n dé nìyẹn. Tó dẹ̀ ó dẹ̀ expect kí ìyàwó mi dẹ̀ máa control dídé baálé ilé ibi tèmi báyìí. Kó lock me down, kó fokùn so mí mọ́lẹ̀ kí n má bọ́ sórí social media mọ́, kí n má live life, kí n da àwọn fans mi, kí n da wọ́n nù torí pé mo ti marry. So that I don't come out and talk. Èèyàn lè máa continue láti máa ba ayé àwọn aláyé jẹ́, ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ̀yin pẹ́yìn ìgọ̀gọ̀ lẹ́ ń ba ayé ọmọdé yìí jẹ́. Ẹ̀yin ìyá 50, ẹ̀yin ìyá 60 tẹ́ ti gbó sílùú Amẹ́ríkà, tẹ́ ti gbó sílùú òyìnbó. Ẹ rí pẹ́yìn ìgọ̀gọ̀ lẹ́ ń ba ayé ọmọdé yìí jẹ́. Ọmọ claim wípé òun náà kan lé o náà sí o. Àlùjọ kọrin fún ìfẹ́ ayé mi. Ṣé ẹ̀yin aláwọ̀ kan gbé ọmọ yín obìnrin of that age, ọmọ yín obìnrin of that age, orú Bùnmi Adam tó ní kó tó ọmọ ní pé kó kúrò lórí Facebook yẹn. Ṣé Bùnmi Adam lè aláwọ̀ kọ́ ọmọ ẹ̀ tiẹ̀ tó lè kúrò lórí Facebook nísìnyí? Àwọn ọmọ ẹ̀ tó bá ní ọmọbìnrin tó fẹ́ tó Dorcas àbí tó súnmọ́ Dorcas o, kọkùnrin míì máa fọwọ́ gba nídìí ọmọ obìnrin tó tẹ̀ tó ti tó yẹ pé ó ti wà, ó ti claim pé òun wà marry, kọkùnrin kan kó máa fọwọ́ gba nídìí, máa lè dì mọ́ nídìí. Tẹ́lẹ̀ aláwọ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin ìyá òṣì yàrá dáradára, ẹ̀yin tó ti wà frustrated, ẹ kàn ń wait, ẹ̀ ń dúró de time tẹ máa pa ẹ, tẹ máa kọ̀ kú dànù, tẹ máa kọ̀ ṣọ́kú, ẹ lè fẹ́ bayé jẹ́. You cannot call out to others. Yé dojú tì wá. Yé dojú tì wá. Àlùjọ wá stage orin fún ọmọ, ó wá stage orin fún, ó wá fi ń pa. Àlùjọ wá fi ń pa boss lady yín. Ó pèrè ní Adéníkàrò, ìyá ọba. Ọlọ́run á dọ́ba sí. Ó bọ́ síta lánàá, ó ní òun owó food. Ilé wa mi rí ìkàlẹ̀ o. Ó ní òun owó pamper. Bàbá ọmọ kó send owó, àlùjọ send ₦50,000. Owó pamper, owó food. Ìwọ tó ń ṣe show, tó bá ná ọmọbìnrin tó Dorcas, àbábúrò ẹ̀ obìnrin tó bá wà ní age Dorcas, tó wà nílé ọkọ, àbí tó pé èèyàn kan ló fún ló bímọ ọgbẹ́ fún. Wàá tún wàhálà kọkùnrin mi tún send owó sí owó diaper, owó food. Ṣé ayé tí wọn náà ń live nìyẹn? Torí tẹ bá ń bẹ́ẹ̀ ṣe kóra yín pọ̀ sínú inú group, nínú platform yẹn, kò yé mi. Bẹ́ẹ̀ because bẹ́ẹ̀ ṣe kóra yín pọ̀ sínú platform, tẹ sọ̀rọ̀ yín di odó, tẹ wá ń dóra yín, kò yé mi. Will you allow somebody else to be paying owó diaper, owó food fọ́mọ tí Ọmọ yín bí fún ẹlòmíì tó claim pé ó bí fẹ́lòmíì. Títí láyọ̀ Olúwa kalẹ̀. Do you understand that? Tèmítọ́pẹ́. Kò sí ẹni tẹ́mi bílẹ̀ pé ẹ̀kọ́ spear nínú gbogbo every one of them. Both Alujo, Dorcas, ẹ forgive me, even Mama Esabod shouldn't be spared. Shouldn't be spared. Everything was black and white to Mama Esabod. And Mama launch attack lórí Mopélọ́lá. Mama launch attack lórí Mopélọ́lá. No, tá a bá sọ òdodo ọ̀rọ̀, we will always get the same result and get this thing. Ikọ̀ tí Facebook kò ṣe kẹ́mi lára mọ́ nìyẹn o. Kò má kàn pọ́n tá a bá sọ ìgàn, what the fuck. You don't take it right. Nigeria association today, ẹ wo bí Nigeria association ṣe rí, kò ṣẹ̀ṣẹ̀ wọ́ wálé ní, ó ti ń wọ́ wá tipẹ́. Nàìjíríà ti wọ́ tipẹ́, ó ti wá bad gan nísìn. Nàìjíríà ti bad gan nísìn, but despite bó ṣe bad gan yẹn, did you see anything that seem to be making pé changes kan bọ̀? So wọn lè fẹ́ máa explain ọ̀rọ̀ fún un. Màmá wà, màmá, àwọn màmá ló ní fracas, àwọn náà originator of fracas. Wọ́n rí gbogbo analysis yẹn náà. Wọ́n rí evidence pàápàá. The picture was there. Wọ́n gbẹnu síra wọn. A rí make up lẹ́nu àlùjọ. A gbọ́ voice note, "I want to go to Gbẹ̀rígbẹ̀." A gbọ́ voice note, "I am married, I am here with my ali." Màmá, kílẹ̀ tún fẹ́? Màmá, kílẹ̀ tún need? Màmá, ẹ wá sọ fún wa nísìsiyìí pé àlùjọ àti Dorcas wọn ń dora wọn. Àwa ti mọ̀ yẹn, màmá. Ṣe é sọ pé ẹ mọ̀ tẹ́lẹ̀ ni? Màmá, ẹ mọ̀ náà. Àwa mọ̀, màmá. Àwa, màmá, àwa ti mọ̀ in the course of 2 years ago. Màmá, wa ti mọ̀. Màmá, ṣe sọ pé yìí náà mọ̀, ẹ mọ̀ náà, màmá. But you know what? Ó ṣòkè yín ní ìsìnlẹ̀ ṣe sọ̀rọ̀. Ó ti wá ṣòkè yín, ó kàn yín. Ó ti ṣòkè yín. Ó ti ṣòkè yín ni. And wọ́n sì ní audacity láti máa call DKY out. Kí ni DKY láti ṣe? DKY, ṣé DKY ló ń sọ̀rọ̀ ìbàjẹ́ tí DKY? Whatever I have done in the past or I have done, tí mo dẹ̀ pé mo ṣe, I will admit to it, and if I need to apologize, I will apologize and move on my life. But you can't hold me not to speak. Aláyé bàjẹ́ lẹ́yìn, onídọ̀tí, oníranù. Màmá tó excuse ara ẹ̀ ní ìsìn, màmá sá fún dọ̀tí ni, ìdọ̀tí ni, ohun dọ̀tí. It's very dirty. It's a dirty thing. Because tó bá admit, good for you, but ìdọ̀tí ni. It's so dirty. Let me use the way tí mama.